Ṣebí ilé ológo lèmi ń lé, èmi ò lọ́nà méjì. Ẹ̀ẹ́n, òkè ẹ fẹ́ kọrin. Orin kọ́ ni mo bá wá. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ṣé gbogbo yín wà ṣàlàáfíà lẹ wà? Ọ̀rọ̀ tó ń gbé mi nínú yìí náà ni ọ̀rọ̀ widow abuse. O mọ uncle kan tó ti ṣe, o mọ àǹtí kan tó ti ja obìnrin kan lólè, o ní ọ̀rẹ́ kan tó ti ja opó lólè, o ní ẹnìkan tó ti ń lérí pé ìyàwó nílé yín yẹn, ìgbà tí ẹ̀gbọ́n yín bá kú, nǹkan tẹ́ máa ṣe fún rẹ̀. Kí ló dé? Ṣó lè so ẹran mọ́ran kíkan? Ṣó lè so ẹran mọ́ ẹran kíkan kan ìkan pa ni? Kí ló dé? Ṣáyé kan ta wáyìí? Ẹ̀yin ẹ tí ẹ̀ ronú. Àwọn tó ṣe wàhálà púpọ̀ nù iṣẹ́ yìí tán ti dẹni ilẹ̀. Kí náà mú lọ ńgbà tán lọ? Wọ́n máa mú kọ́kọ́rọ́ lé lọ. Àbí ṣán mú ATM dání? Wọ́n máa mú dání, wọ́n máa ń lò lọ́hùn. Kí ló wá dé? Kí ló dé tẹ ṣe ní kóbìnrin fòkó nìṣó? Kí ló dé tẹ̀ jẹ́ káyé nísinmi? Ìwọ tí ìyá ẹ tó ti go through widow abuse, ó lè dákẹ́, ó lè dákẹ́. Ìwọ tó ń fìyà jẹ ọ̀rẹ́ ẹ, ó lè dákẹ́. Àwọn kọ̀ọ̀kan tiẹ̀ bẹ̀rẹ̀ àṣà kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wọ́n á sọ fún ìyàwó wọn, "I don't want you associating with widows. I don't want you having anything to do with widows." Tó o bá kú, kí ni ìyàwó ẹ̀ máa dà? Widow. Instead of the fear of widowhood, why don't we take away the fear? Why don't we have laws in order to ensure that no widow is abused, no widow is dehumanized, no widow is disinherited, no widow is violated? Why don't we ensure that we take the fear out of widowhood? I'm trusting that you will join us in this campaign. It's simple. End widow abuse, #EndWidowAbuse. Another hashtag is criminalize widow abuse. Another hashtag is reform probate laws. And another hashtag is justice for widows. You don't want to use any of that? Use justice for Omolola. Widows need justice, and you will make it happen. I'm counting on you. Thank you very much.